Àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 25 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àgbà ọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà ló ti dá wàràwàrà òjò béèrè lu àwọn tó jẹ́ agbẹjọ́rò Adédọ̀yìn nílé ẹjọ́ lónìí. Shehu Sani ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje sí àwọn ipò kan nínú ẹgbẹ́ òṣèlú kówá ni wọ́n ti padà lọ ń béèrè owó wọn padà lọ́wọ́ àwọn tó dìbò eléyìí tí kò padà gbé wọn wọlé. Ìyanu ńlá kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó pẹ̀lú bí ọkọ̀ ojú òfurufú ṣe ń lọ lójú títì òpópónà eléyìí tọkọ̀ ń rìn. Aṣòfin Okorocha làjọ EFCC ni wọ́n ti gbé lọ́wọ́ kan tí Okorocha fúnra ẹ̀ sì ti sọ̀rọ̀ lórí gbígbé tí wọ́n gbé ní pàkàyàká.
The residence of presidential aspirant and former governor of Imo State, Rochas Okorocha, is crawling with
Àjọ EFCC ti sọ pé Okorocha yóò sì máa wà ní ọ̀dọ̀ àjọ náà títí di ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún tá a wà yìí. Olùkọ́ kan nípínlẹ̀ Èkó ló ti lu akẹ́kọ̀ọ́ pa nítorí pé kò ṣe ìdánwò, kò ṣe iṣẹ́ àmúrelé rẹ̀ wá. Àwọn agbébọn ya wọ ṣọ́ọ̀ṣì Bishop Kukah tí wọ́n sì tún jí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan gbé lọ. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ ní tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lónìí tí ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn tó ń tẹ̀ wájú nílé ẹjọ́ tí ń bẹ nílùú Òṣogbo tí í ṣolú ìpínlẹ̀ Ọ̀ṣun, ń ṣe ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ti wà níkàlẹ̀ tó ń ti àwọn agbẹjọ́rò fún àwọn ti ìdílé Timothy Adégòkè, ẹni tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà tí ó sì wà ń kalẹ̀ tó ń ti àwọn agbẹjọ́rò fún ti ìdílé Adédọ̀yìn. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin Fẹ́mi Fálànà ti bẹ̀rẹ̀ sí í da ìbéèrè ràbàǹdẹ̀ bo ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Adédọ̀yìn nínú ilé ẹjọ́ eléyìí tí ó ti sọ ọ̀rọ̀ kan jáde tó ń ti àwọn ẹ̀rí kan tí wọ́n gbé jáde pé wọn ò bá ẹ̀jẹ̀. Bákan náà ni wọ́n fi ń sọ pé ń ṣe Timothy Adégòkè ní kì í ṣe ọ̀nà tí wọ́n ló gbà kú ló fi kú. Ń ṣe ni bàbá àgbọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà tó bẹ̀rẹ̀ sí í da àwọn béèrè ńláńlá bo ẹni tí í ṣe agbẹjọ́rò kan tó ń ti ọ̀jọ̀gbọ́n kan náà tó jẹ́ olùmójúlẹ́jà nínú bí wọ́n ṣe ń gbé èsì jáde fún láti mọ irú ikú tẹ́nìkan kú, ẹni tí í ṣe ọ̀jọ̀gbọ́n Òjó, léyìí tí ìgbẹ́jọ́ náà tó sì ń tẹ̀ wájú. Shehu Sani tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí tó ti ṣojú àárín gbùngbùn Kaduna, òun ló ti bẹ̀rẹ̀ sí fọ̀ sóde lórí ètò ìdìbò abẹ́nú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo tí wọ́n ń ṣe, eléyìí tí ọ̀pọ̀ àwọn olùdíje tí wọ́n padà fìdí rẹmi ti bẹ̀rẹ̀ sí béèrè owó wọn padà lọ́wọ́ àwọn olùdìbò lẹ́yìn ìgbà tí wọ́n ti fún wọn ní owó, léyìí tí wọ́n sì ní ṣe ni kí wọ́n dá owó ọ̀hún padà nítorí wọn ò padà dìbò ní ò jẹ́ káwọn olè wọlé. Shehu Sani ló sọ pé ọ̀pọ̀ àwọn tó fìdí rẹmi nínú ètò ìdìbò abẹ́nú àwọn ẹgbẹ́ òṣèlú wọ̀nyí ló ti ń lọ káàkiri àwọn ojúlé sójúlé láti fi béèrè owó wọn padà lásìkò yìí. Ìròyìn ti fi léde wípé wọ́n rí ọkọ̀ ojú òfurufú kan eléyìí tó ń rìn tó ń lọ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, tí ọ̀pọ̀lọpọ̀ sì kọ́kọ́ ń pè wípé ń ṣe ni ọkọ̀ òfurufú ọ̀hún ló déédéé jábọ́ Àmọ́ tí àjọ tó ń bójútó ọ̀rọ̀ pápákọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà tó ti fọ̀n sóde wípé ọkọ̀ náà ni wọ́n ti tà jáde fún ẹnìkan, eléyìí tí wọ́n sì ń gbé lọ ní òpópónà láti lọ sí ọ̀dọ̀ oníkan tó fowó rẹ̀ rà á. Ìròyìn ṣàlàyé sí i wípé ọkọ̀ náà tó jẹ́ ti òfurufú òun ni wọ́n ti yọ ìyẹ́ rẹ̀ méjèèjì lásìkò tí wọ́n ń tì í lọ sí lópòpónà Ìkẹjà Agége ní ìpínlẹ̀ Èkó, léyìí tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí kọ ọ̀rọ̀ lórí ẹ̀ lójú òpó ayélujára gẹ́gẹ́ bí àrà mérìírí tó tún wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bí ọkọ̀ ojú òfurufú ṣe ń rìn lórí ilẹ̀ lópòpónà lù láàrin ìgboro.
Sometime in 2006, among others. So it's not something new to Nigerians. Well, we have had situations where, you know, an aircraft, an airplane is going to crash. We've had situations where it's been salvaged. We had a certain pilot in 2020 that we had to celebrate in Nigeria because she successfully was able to pilot the aircraft that she was handling when it malfunctioned and she took them to ground safely. So we've had situations where that did not happen, but unfortunately for this particular aircraft, you don't know what airline owns this aircraft or whatever, but the plane actually is on the land, it's been driven, and the persons making the video of the aircraft crash. People say a truck at Nigeria to have hello reports have Nigeria to have reported. This is exclusive breaking news.
God o, see plane o, see local plane don crash o. Na wa o, to travel na problem o. See the remaining one o. Which flight be this one? Eh?
Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, Rochas Okorocha, ló ti fọhùn sóde lẹ́yìn ìgbà tí àwọn àjọ EFCC lọ yí ilé rẹ̀ ká tí wọ́n sì padà gbé nípa kàyáká lánàá. Ìròyìn ṣàlàyé pé Rochas Okorocha òun ló ti ṣàlàyé pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ dá òun lọ́wọ́ kọ́ kó má lè kópa níbi ètò àyẹ̀wò eléyìí tí wọ́n ń ṣe fáwọn olùdíje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, eléyìí tóun náà fi ní lọ́kàn láti díje sípò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ó wá ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìròyìn ti fi léde ṣáájú wípé wọ́n lọ yàbò ilé Okorocha eléyìí tí ń bẹ ní Maitama nílùú Àbújá. Àjọ EFCC ni wọ́n sì ti gbé e nípa kàyáká. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú lẹ́gbẹ́ òṣèlú APC ló ti sún ètò àyẹ̀wò fáwọn olùdíje wọn sí ọjọ́ 23 àti ọjọ́ 24 tó fi mọ́ ọjọ́ 25 nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Àjọ tó fògùn mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí EFCC ló ti fọhùn sóde pé Rochas Okorocha tó ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Imo yóò sì máa wà lọ́dọ̀ àjọ EFCC náà títí di ọgbọ̀njọ́ nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, látàrí ìfẹ̀sùnkanni tí wọ́n ní wọ́n tẹ́wọ́ gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lówó ìṣòwò ìlú kúmọkùmọ oní bílíọ̀nù 2.9 náírà, ₦2.9 billion, eléyìí tí wọ́n ní ó jẹ́ owó ìlú tó rù gba oko bòmíì lọ. Okorocha ni ó ti wà ní ìgbèkùn àwọn àjọ EFCC lásìkò yìí, tájọ EFCC sì fi páńpẹ́ òfin gbé nípa kàyáká lánàá òde yìí, tó ń ti bí wọ́n ṣe ní yóò tó fara hàn síwájú sí i níwájú ilé ẹjọ́. Ṣáájú ní ìgbẹ́jọ́ ti wà lórí ọ̀rọ̀ ẹ̀ nílé ẹjọ́ níwájú adájọ́ Yang Eden Equo tilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá, eléyìí tí wọ́n fi ń dún mọ̀rúmọ̀rú mọ́ àjọ EFCC pé ẹni tẹ́ pè lẹ́jọ́ tí wọn ò rí ni kí wọ́n lọ gbé wá, bí bẹ́ẹ̀ kọ́ ń ṣe ni òun yóò ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ ọ̀tun lórí ìgbẹ́jọ́ náà. Ìròyìn ti wá fi hàn dé wípé Rochas Okorocha yóò sì máa wà lọ́dọ̀ àjọ EFCC fún àwọn ìwádìí síwájú sí i títí di ọgbọ̀njọ́ nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí.
Olùkọ́ kan ti lu ọmọ kan pa nílé ẹ̀kọ́ látàrí pé kò ṣe iṣẹ́ àmúrelé rẹ̀. Ìròyìn ti fi léde pé akẹ́kọ̀ọ́ kan tó ń bẹ ní ìpele JSS 2 ní ilé ẹ̀kọ́ kan tí wọ́n ń pè ní Simple Faith Schools, Àgbárá, nípínlẹ̀ Èkó, Emmanuel Hamidu, òun ni wọ́n ló ti padà gbẹ́mìí mì sí ọgbà ìkọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó ti ìpínlẹ̀ Èkó tá a mọ̀ sí Lagos University Teaching Hospital tí ń bẹ ní Sùúrùlérè nípínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé pé bàbá ọmọ náà, Akínọlá Hamidu, òun ló sọ pé ọmọ òun ni olùkọ́ náà lù lálùbọ́lẹ̀, eléyìí tó padà mú ẹ̀mí rẹ̀ lọ lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ sí bì nígbẹ̀yìn, tí olùkọ́ náà tí àtòun ti àwọn iléèwé ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí bo olùkọ́ náà kán mọ́ bàa di pé wọ́n ràwọ́ tó. Àwọn ṣàlàyé pé ìgbésẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ olùkọ́ náà tó na ọmọ òun. Bákan náà ló wí pé ojú ohun tó kù díẹ̀ káàtó. Lákòótán, àwọn agbébọn wọ́n ya bo ilé ìjọsìn Bishop Kukah, wọ́n jí àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì gbé tó ń tàwọn míì. Àwọn agbébọn kan lówùúrọ̀ kùtùkùtù òní ni wọ́n déédéé já wọ ara àwọn ilé ìjọsìn tí Bishop Kukah ń ṣàkóso lé lórí ní Sokoto, ní eléyìí tí wọ́n sì ṣàlàyé pé ń ṣe ni àwọn tó dì ámọ́ra ọ̀hún déédéé ya wọlé, tí wọ́n sì gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì tó ń ta àwọn méjì míì tí wọ́n tún jẹ́ tí wọ́n bá nílé ìjọsìn ọ̀hún. Bẹ́ẹ̀ bá gbàgbé ní rògbòdìyẹ tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Sokoto tó fi mọ́ àwọn ìpínlẹ̀ míì bíi Katsina, Zamfara àti Kebbi, lórí ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó fẹ́ farapẹ́ ẹlẹ́sìnjẹ̀sìn, pẹ̀lú bí wọ́n ṣe ní òṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ Deborah Samuel eléyìí tí wọ́n ní ó bu ẹnu àtẹ́ lu Anabi Muhammed, eléyìí tí ó sì mú ọ̀pọ̀lọpọ̀ ìwọ́de tó ń ti ọ̀rọ̀ jáde jákèjádò. Ní báyìí, kò pẹ́ jọjọ sásìkò náà nìròyìn fi léde wípé àwọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí déédéé tún ṣígun wọlé, tí wọ́n sì kó àwọn ìránṣẹ́ Ọlọ́run kan lọ tó ń tàwọn míì. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ní ìròyìn ti gbé wípé lára ilé ìjọsìn Bishop Kukah ni àwọn kan sọná sí, tí wọ́n sì tún jó ọkọ̀ kan. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pé fáwọn ẹlòmíín. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lè máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà ló ti da àwọn ìbéèrè lu agbẹjọ́rò Adédọ̀yìn nínú ilé ẹjọ́ lónìí. Mo tún mú wá fún yín wípé Shehu Sani ti sọ pé àwọn tó ń díje dupò àmọ́ tí wọ́n fìdí rẹmi ti lọ ń béèrè owó wọn padà lọ́wọ́ àwọn olùdìbò. Mo tún mú wá fún yín wípé ọkọ̀ ojú òfurufú ló ń lọ lópòópónà báyìí nípínlẹ̀ Èkó tó sì ń yà ní lẹ́nu. Mo tún mú wá fún yín pé aṣòfin Okorocha làjọ EFCC tí wọ́n gbé ló ti sọ̀rọ̀ wípé ń ṣe náà dìídì fẹ́ dáhùn lọ́wọ́ kọ́ nínú àyẹ̀wò ìdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tó ń fẹ́ ṣe. Mo tún mú wá fún yín wípé àjọ EFCC ti ní Okorocha yóò sì máa wà lọ́dọ̀ àwọn di ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún tá a wà yìí. Mo tún mú wá fún yín wípé olùkọ́ kan lu akẹ́kọ̀ọ́ pa nípínlẹ̀ Èkó. Ẹ̀rí gbọ́ wípé àwọn agbébọn lọ ya bo ilé ìjọsìn Bishop Kukah, wọ́n jí àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì kan gbé tó ń tàwọn míì. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.